Adégbó má fọhùn ní mẹ́yẹ oko sulé ni lórí Ọláyími ká mo dé mo fìbà fọ́ba mímọ́. Ká tó tọrọ iṣu lóko, ó yẹ ká kọ́kọ́ kí olóko kú iṣẹ́ ni. Ìlù àríyá mo fẹ́ lù, orin ọpẹ́ mo fẹ́ kọ. Mímọ́ mímọ́ ni ọ́, Ọlọ́run àkọ́dá, adániwáyé, ọba àpèjúbà. Orin ọpẹ́ ló yẹ wá lọ́dún tuntun. Ká tó rawọ́ ẹ̀bẹ̀ sọ́ba òkè tó dá wa sáyé pé kó dúró tì wá nínú ìgbòkègbodò wa lọ́dún tuntun. Gbogbo oníṣẹ́ ọwọ́ kárítajé ṣe, àwọn ìran ṣòwò kórèrè ọjà. Àròkọ bọ́dúndé fún gbogbo àgbẹ̀. Igi àdárọ̀ kò ní yapa wọ́n lóko. Bẹ́ẹ̀ bá jìṣẹ́ jìyà nínú igbó, kọ́ba òkè kó jẹ́ kẹ́ ẹ rí èrè orí oko jẹ. Odídẹrẹ́ kì í kú sóko ìwá nǹkan jẹ. Ẹ ò ní ṣiṣẹ́ forí olórí jẹ. Ìlàkàkà yín ò ní dá sásán, kẹ́ ẹ rí jẹ rí mu pẹ̀lú rọrùn. Gbogbo arìnrìnàjò ọkọ̀ àrèfó, ọ̀gángan ọ̀nà lálákẹ́ ń sọ. Ọ̀gá dẹ́rẹ́bà ọkọ̀ yóò ní forí sọgi lọ́la Jésù Olùgbàlà tó jẹ́ mímọ́. Ẹyẹ kì í fòkó kán lápá, ìkọ́ kì í kọ́ mejò lẹ́sẹ̀. A ò ní ṣe déédéé ewu, a ò ní rògùn àrìnfẹsẹ̀ sí. Bẹ́ẹ̀ tí ń lọ ní ire kẹ́ mọ́ ń bọ̀ láyọ̀. Ẹni tó kàwé gboyè ara oríire ni. Ọmọ tó parí first degree, masters, PhD, ọ̀rọ̀ yìí tọ́pẹ́. Owó tẹ́ ẹ náà kò ní dá sásán, kìràkìtà yín kò ní wọmi. Iṣẹ́ olóore ní kẹ́ ẹ rí fi ṣe. Ìwé ẹ̀rí tẹ́ ẹ gbà yìí lórúkọ Olúwa kò ní dohun àbámọ̀. Pásítọ̀, wòlíì, gbogbo oníṣẹ́ Olúwa, àáfàá ní mọ́sálásí tó ń jígbọ́ tó lọ́rùn ọba, bẹ́ẹ̀ tí ń lù ú kó máa dún. Iṣẹ́ tádániwáyé ti parí ni kí wọ́n máa gbé wá sọ́dọ̀ ẹ̀yin. Agbo àgùntàn yìí kò ní túká nílé ológo, kẹ́ má ṣe pàdánù èrè. Aláboyún ilé jẹ́ kí wọ́n bí tibí tirẹ̀. Àsọkalẹ̀ àǹfààní lọ́jọ́ ìkúnlẹ̀ ọ̀rọ̀ yìí ò ní yíwọ́. Aburú kankan kò ní sọmọ níkùn abiyamọ. Kágbóhùn yá, kágbọ́ tọmọ, kágbọ́ ti bàbá ọmọ. Kísìn ó gbó, kísìn ó tó wọ̀ là ń fẹ́. Wẹ́rẹ́ lewé ń bọ́ lára igi lọ́jọ́ ìkúnlẹ̀. Oníṣẹ́ ọwọ́, oníṣẹ́ oṣù, gbogbo oníṣẹ́ ọba, Ọlọ́run ọba lànà á jẹ́ fún gbogbo wọn. Iṣẹ́ yín kò ní dìṣẹ́, ẹ ò ní fòsì kẹ́yìn ọ̀rọ̀ láyé. Kádàní wáyé kó jẹ́ kẹ́ ẹ rí tajé ṣe, kẹ́ ẹ ṣòwò, kẹ́ ẹ jèrè, kẹ́ ẹ bólóde pàdé. Ẹni burúkú kó má ṣe yà lọ́dọ̀ ẹ̀yin, ọkọ ọba kó má ṣe bà yín lẹ́sẹ̀. Gbogbo agbóhùnsáfẹ́fẹ́, olórin, sọ̀rọ̀sọ̀rọ̀, pédépédé, ọmọ ẹgbẹ́ akéwì pátápátá, a ò ní fẹsẹ̀ sílẹ̀ fẹnu kọ, a ò ní tẹnugbó bí ọ̀wọ̀, a ò ní sì wí lórí afẹ́fẹ́. Ẹni tó bá ní amọ́bọ̀ ni a ò ní dé bá. Atọ́nisọ́nà kì í rẹ́ni ìtọ́. Kádàániwáyé ó máa ń kọ́ wa kó lè júṣe fún wa. Máa wí máa wí kì í pòwìwí. Ọ̀rọ̀ gbéná ọmọ ojora bíi ti ọ̀gẹ̀dẹ̀. Àrìnpa ògún fún gbogbo ọdẹ wa. Bẹ́ẹ̀ yín lóko kò ní bọmọ nínú ilé, nínú igbó. Ẹ ò ní rógun àsìta ìbọn. Kólùwà ó sọni lọ́wọ́ ọmọ ẹranko búburú gbogbo. Lọ́jọ́ tí gbó bá le, ẹ ò ní bá wọn rìn lẹ́gàn. Ránṣọ ránṣọ, ọmọ ẹgbẹ́ amúnidára, bábẹ́rẹ́gùn yín kò ní dàkàndùn lọ́wọ́. Iṣẹ́ olóore ni kó máa yà sọ́dọ̀ ẹ̀yin. Bẹ́ẹ̀ tí ń bò hòhò ọmọ ẹ̀dá, àṣírí yín kò ní tú lórúkọ Olúwa, ẹ ò ní fòṣì lògbà. Àwọn àtìpó, gbogbo ẹni tó ń bẹ lẹ́yìn odi, kẹ́ ẹ ṣòwò jèrè, kẹ́ ẹ rèrè orí ọjà kó délé. Ẹ ò ní tàjò gbé sájò, ẹ sàmí ńlá. Lọ́jọ́ tẹ bá ń darí ìrìn àjò, ẹ ò ní sanwó wálé. Bí òrí bá balẹ̀, dandan ni kó yí nǹkan. Kẹ́ ẹ rí tajé ṣe, kórí ó jẹ́ ẹ bá dùnú tàjò bọ̀. Mo súre fún gbogbo ìṣòwò. Ọba tó ní èrè lọ́dọ̀ kó fi èrè ṣiṣẹ́ gbogbo wa. A ò ní ṣòwò tí ò pé, òwò àìpé ọwọ́ àkàn ló ń gbé. Bá a bá ṣòwò, ọba òkè jẹ́ ká rèrè orí ọjà jẹ. Kí gbogbo wa farasadé bíi sẹ́sẹ́ fún. Àṣejèrè là ń fẹ́, dákun fèrè gbogbo sùn wá bọ̀. Ewé kó mọ jẹ́ fún gbogbo awo rere. Ìyá àbíyè, agbọ́mọlà, alárẹ̀mọ, ọ̀rọ̀ yìí ò ní yíwọ́. Òtítọ́ lékè, ìwà mímọ́ ni ẹ fi jáwé. Ẹ ti dilẹ̀kùn, ilẹ̀kùn tí rínú títún ròde. Ìrè ọmọ adarí hunrun ni ẹja fawọ́ ṣe. Èké òṣùwọ̀n nílé awo, ìwọ̀ ọ̀dàlẹ̀ òṣùwọ̀n ní mọ̀rẹ̀rẹ̀ òòṣà. Ọdún tuntun kó tura fún tabotakọ. Kákọ́lé parí, ẹni tí ò rí bí kó gbọ́mọ jó. Ká bára wa sílé, ká sọmọ lórúkọ. Bí a bá rìnrìn àjò, ká báre wálé. Káwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ di ọ̀gá. Gbogbo ẹni tó gòkè àgbà ẹ ò ní jábọ́. Ẹni tó ń wojú Olúwa kí wọ́n rí ìbùkún gbà. Àwọn tó ń ṣègbéyàwó, ẹ kú oríire. Kẹ́ ẹ rówó sáyé, kẹ́ ẹ rọ́mọ gbẹ́jọ́, iná ìfẹ́ yín ò ní kú. Nínú ọyẹ́, nínú òtútù, ẹ fara yín mọ́ra, kára yín ó lè mú ooru. Ẹ sún mọ́ra yín kẹ́ ẹ ṣeré ọmọ. Ẹ ti tẹsẹ̀ bọ májẹ̀mú àjọṣe. A ti so yín papọ̀ nínú ìgbéyàwó mímọ́. Ọmọ aráyé, ẹ má ṣe tú yìgì. Ẹja inú ibú kì í ráhùn omi, òkèlè àkọ́bù kì í ráhùn ọbẹ̀. Ìyàwó tá a fi jó àtorin ayọ̀ gbé lọ́lá adániwáyé kò ní ráhùn ọmọ. Torí ọmọ lèrè gbéyàwó, takọ-tabo, tabo-takọ, ẹ ò ní yàgàn. Gbogbo ẹni tó ń sọjọ́ ìbí, ẹ kú oríire. Kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ fọ̀pá rìn láyé.
Ẹni tó kọ́ṣẹ́ parí, ara ohun ayọ̀ náà ni. Ẹni tó ń joyè kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jójó, torí ẹni orí rẹ̀ dá lọ́lá lọ́mọ aráyé fi ń joyè. Gbogbo kábíyèsí ààfin kó má ṣe gbóná mọ́ wọn, ìlú ò ní dàrú, eku á máa ké bí eku, a ò ní rògùn gbóná lágboolé lọ́lá Olúwa, kílùú ó tùbà kó tùsẹ̀, kọ́dún ọmọ bá gbogbo wa níre. Ọdọọdún ní sápónrúwé, ọdọọdún lè rù wá ń wà. Àwọn akẹ́kọ̀ọ́, mo fi àṣeyọrí súre fún gbogbo wọn. Iwájú lọ́wọ́ ajá ń gbé, ẹ ò ní ṣerú ẹgbẹ́ láyé. Nínú ìdánwò kí gbogbo yín ó borí. Ọba olùpèsè kó pèsè fún níná lílò gbogbo wọn. Ẹ ò ní ṣàṣetì láyé o, ẹ ò ní wọkọ̀ tí ó dànù. Lọ́dún tuntun a kò ní ra ohun rere, kówó bá wa gbé, àlàáfíà Olódùmarè kó dájú. Ràgàbò wá sọ wá lọ́jọ́ sínú ààbò rẹ lójú ọ̀nà oko ìyànjú. Dákun fire gbogbo kẹwàá ká má ṣe jì sínú ọ̀fìn. Rọ̀jò ìbùkún sórí iṣẹ́ gbogbo wa, fún wa lóorun rere sùn tó bá dalẹ̀. Aláburúkú wọn ti ní kì í mú ní dè sọ́run, ṣùgbọ́n ó lè pa kádàrá ẹ̀dá dàbójúmọ́ bá mọ́. Sọ wá lójú oorun wa lọ́wọ́ àdánwò ọmọ adarí hunrun. Fún wa lóúnjẹ òòjọ́ wa lójúmọ́ lójúmọ́. Ọlọ́run ọba gbà wá lọ́wọ́ bìlísì. Ewu ní gbogbo ọjọ́ ọ̀rẹ́ wa, ohun tó ń pa ọ́ lẹ́kún níkọ̀rọ̀, tẹ́wọ́ àdúrà lójúmọ́ lójúmọ́. Ohun rere gbogbo tó o bá tọrọ lọ́wọ́ Olúwa, fìgbàgbọ́ sí yóò fi fún ọ. Gbìyànjú lórí iṣẹ́ òòjọ́, fífúnni bó ṣe nípa kó o lè rí bùkún gbà. Kò kọ́ṣẹ́ kò kàwé, ọdún tó ti yípo. Owó tó bá dilẹ̀ lè sùn wáṣẹ́ fún. Kó o wá kan ṣe, ká dansẹ̀ mọ́lẹ̀ káwọ́ sókè túwálè túwálè, ó yẹ kó ti sú ọ. Èyí tó rin àrìnjá bàtà yìí tó gẹ́. Ọjọ́ wo ló fẹ́ darí wálé nínú ìrìn àjò àfàsìkò ṣòfò rẹ? Tó o bá lè ṣàgbé lónìí, rántí ọjọ́ tó ń bọ̀ téèyàn ò mọ̀. Ọláyímíká àwòrán Elédùmarè lèmi ń jẹ́. Bóyá ẹ ní ohunkóhun tí ẹ fẹ́ bá mi sọ, ìpolówó ọjà bóṣòdì àríyá, ẹ pè mí sórí nọ́mbà yìí: 08101320146, 08101320146. Iwájú lalápàtà ń gbẹ́ràn sí, iwájú ní kọ́lá gbogbo wa máa lọ. Àmọ̀dùnú nínú ilé àwa kò ní fọ́, ọmọ wa ò ní gbóná, kíre kárí gbogbo mùtúmú wa.